Yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Láyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá wa, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ọba tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, afúnni máa ṣèrègùn, ó tóbi o.
Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ọba tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, afúnni máa ṣèrègùn, ó tóbi o.
Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ọba tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, afúnni máa ṣèrègùn, ó tóbi o.
Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ọba tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, afúnni máa ṣèrègùn, ó tóbi o.
Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba.
Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga.
Ó tọ́ láti máa gbéga.
Láti
Ó tọ́ láti máa yìn.
Òun lọ́pẹ́ yẹ.
Òun lọ́ba àwọn ọba.
Ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbéga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àwọn ọba.
Gbangba gbangba. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀ọ́sí.
Gbangba gbangba. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀ọ́sí.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọba, Ọlọ́run mi, rí pé ẹ wá. Àyà fàṣọba, Ọlọ́run mi, rí pé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wá.
Kì í ṣe mi máa ṣe, kì í ṣe agbára mi, kì máa ṣe títóbi rẹ̀. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá.
Kì í ṣe mi máa ṣe, kì í ṣe agbára mi, kì máa ń ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní yíyá yíyá. Lóde ní ẹ bá mi Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní yíyá yíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Bèlè bá o,
Venez voir,
bèlè bá o,
venez voir, venez voir ce que Dieu a fait. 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 Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrànlọ́wọ́ ojoojúmọ́, fún àtìlẹ́yìn ojoojúmọ́, fún ìtọ́ni àti ìkọ́ni ojoojúmọ́ nínú ayé mi láti má lè sọnù. Gba ọpẹ́ àti àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún ìrànlọ́wọ́ àti lẹ́yìn ojoojúmọ́, fún ìtọ́ni, ìkọ́ni àti ìdarí ojoojúmọ́, fún ìgbéniró tí wọ́n ń gbé mi ró ní ojoojúmọ́, fún ọ̀nà mi tí wọ́n ṣe ní rere nígbà gbogbo. Ó Bàbá, ọmọ mi mọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ wípé ojú odó àti etí inú mi ò jẹ́ kó di láti mọ wá ìfẹ́ rẹ, láti mọ gbóòórùn, láti mọ ojú ìfẹ́ rẹ àti láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ rẹ. Ògo ni fún orúkọ rẹ. Ìrànlọ́wọ́ àti àánú àti àtìlẹ́yìn Olúwa, mo sọ wípé o ṣé, nítorí pé ojoojúmọ́ ló mú mi rí gbà ní ọ̀tun. Mo dúpẹ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ pé lórí ìwọ tó ti dé àyè láti tún fọ ọ̀rọ̀, láti bá mú mi gbọ́ ọ̀rọ̀ rẹ, láti mú mi gbọ́ ohùn rẹ, àti láti fi kọ́ mi, láti tọ́ mi, láti dá ṣe fẹ́ ṣe nǹkan wà lọ́ba. Ògo ni fún orúkọ rẹ. O ṣé Ọlọ́run ayérayé àtóbi jùlọ, bá gba ọpẹ́ Olúwa. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Ayérayé, a fẹ́ rí ọ ju bá a ṣe lérò lọ ní orúkọ Jésù, jẹ́rìí agbára rẹ̀. Jésù, tí gbogbo agbára yàtọ̀ tó bẹ ní ìkáwọ́ rẹ̀ ọ̀yà, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, ẹnì kọ̀ọ̀kan wa, jẹ́ ká rí ìyanu rẹ̀, jẹ́ kí gbogbo ògo kó sì jẹ́ tirẹ̀. Ẹ̀rí rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa kó bẹ̀rẹ̀ láti sísìn lọ. Ọlọ́run aláṣepé, yá ṣe gbogbo ṣe tẹnì kọ̀ọ̀kan wa ní àṣepé. Rántí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ́, ṣe tẹnì kọ̀ọ̀kan wa ní àṣepé. Rántí pé ìwọ lọba tó ní gbogbo ògo àti ìyìn tí kì í pé ògo rẹ pẹ̀lú ẹkẹni tí kì í fi yẹn fèrè gbígbẹ, ọ̀yà ṣe gbogbo ṣe tẹnì kọ̀ọ̀kan wa ní àṣepé. Bẹ́ẹ̀ ni kó rí, kí gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀. Oore ọ̀fẹ́ tí wọ́n mọ̀ sì ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, ó sì ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ Bíbélì wa tí à ń kà lọ, ìyẹn Jòhánù orí 9, orí 9, ẹsẹ̀ 8 títí dé 12. So a ti mú láti ẹsẹ̀ 7, ẹsẹ̀ 5. So ibi tí ó parí sí ibi la sì wà báyìí. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ àwọn aládùúgbò àti àwọn tí ó rí nígbà àtijọ́ pé,
Ǹjẹ́ àwọn aládùúgbò àti àwọn tó rí nígbà àtijọ́ pé,
alágbe ní í ṣe,
alágbe ní ṣe,
wípé ẹni tí ó ti jókòó ṣagbe kọ́ yìí?
Ẹni tí ó ti jókòó ṣagbe kọ́ yìí?
Àwọn kan wípé òun ni, àwọn ẹlòmíràn wípé bẹ́ẹ̀ kọ́, ó jọ ni.
Bẹ́ẹ̀ kọ́, Ó jọ ni.
Ṣùgbọ́n òun wípé, èmi ni.
Ṣùgbọ́n òun wípé, Èmi ni.
Nítorí náà ni wọ́n wí fún un pé,
Nítorí náà ni wọ́n wí fún un pé,
ǹjẹ́ ojú rẹ ti ṣe là?
Ǹjẹ́ ojú rẹ ti ṣe là?
Ó dáhùn, ó sì wí fún wọn pé,
Ó dáhùn, ó sì wí fún wọn.
Ọkùnrin kan tí a pè ní Jésù
Ọkùnrin kan tí a pè ní Jésù ni ó ṣe amọ̀,
ni ó ṣe amọ̀, ó sì fi kùn mí ní ojú.
Ó sì fi kùn mí ní ojú.
Ó sì wí fún mi pé, lọ sí adágún Sílóámù
Ó sì wí fún mi pé, Lọ sí adágún Sílóámù Kí o sì wẹ̀.
kí o sì wẹ̀. Èmi sì lọ, mo sì wẹ̀, mo sì ríran.
Èmi sì lọ, Mo sì ríran.
Wọ́n sì wí fún un pé, òun náà ha dà?
Wọ́n sì wí fún un pé, Òun náà dà?
Ó wí pé, èmi kò mọ̀.
Ó wí pé, Èmi kò mọ̀.
Amen. Ní àná, ó wí pé ibi tí a ti gbé dánu dúró, òun náà ni wípé kí ni? Wọ́n bi léèrè wípé bó ni ó ṣe ríran? Ọ̀nà wo ló gbà tó fi ríran? Kí ni tó ṣẹlẹ̀? Kí ló fà tí wọ́n fi béèrè ìbéèrè yìí? Nítorí pé kí ni? Gbogbo wọn ti ní ìdánilójú wípé eléyìí bí ó ṣe bá kú nìyẹn, pé kò lè ríran mọ́. Nítorí pé kí ni? Wọ́n ti wo, wọ́n ti mọ adúrú wàhálà àti làálàá tí àwọn òbí rẹ̀ ti ṣe, àwọn mìíràn gan tí wọ́n ṣe àwọn òbí rẹ̀, tí wọ́n súnmọ́ àwọn òbí rẹ̀ nínú nígbà kékeré pé bó ni yóò ṣe ríran, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò ṣe kí ni, kò ríran. So wọ́n á ti sọ ìrètí nù, òun gángan fúnra rẹ̀ ti sọ ìrètí nù. Nígbà tí wọ́n tó wá padà rí tó ríran, ó jẹ́ ìyàlẹ́nu fún wọn. Wọ́n á bi léèrè pé bó ló ṣe ṣẹlẹ̀, bó ló ṣe jẹ́. Nínú àwọn tí wọ́n ń béèrè pé bó ló ṣe ṣẹlẹ̀, bó ló ṣe jẹ́, ara àwọn tí wọ́n wà lára àwọn tí ẹ pé wọ́n wà nídìí ọ̀rọ̀ wípé kó má ríran mọ́ láéláé wà níbẹ̀, káwọn lè mọ pọ́n lójú, káwọn lè mọ sí yẹ̀yẹ́ rẹ̀, káwọn lè mọ jẹ tiẹ̀, káwọn lè mọ jẹ tiẹ̀ mọ́gún yẹn, pé káwọn lè mọ rí yẹn jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ògo ní fún Olúwa lókè ọ̀run, nítorí pé ó padà ríran. So ibi tá a wà ní ibi tó ti gbé dá wọn lóhùn ní ẹsẹ̀ 11 àti 12 àti gbé dánu dúró, ó ní ó dá wọn lóhùn, ó sì wí fún wọn pé ọkùnrin kan tí a pè ní Jésù ni ó ṣe amọ̀, ó sì fi kùn mí lójú, ó wí fún mi pé, lọ sí adágún Sílóámù kí o sì wẹ̀. Èmi sì lọ, mo sì wẹ̀, mo sì ríran. Tá bá kíyèsí àwọn ẹsẹ̀ wọ̀nyí, Nínú ìdáhùn rẹ̀, a ti kíyèsí pé òun gangan fúnra rẹ̀ kò mọ Jésù rí gẹ́gẹ́ bí ó ṣe sọ lánàá. Kò dá mi lójú wípé ó gbọ́ nípa rẹ̀ rí. Ètò pé nínú sọ̀rọ̀ sí rẹ̀, tá a bá kíyèsí, ó sọ wípé ọkùnrin kan. A rí pé ní àná náà mo mẹ́nu bà wípé tó bá retí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ ènìyàn, wà á pẹ́. Wà á ṣe kí ni? Wà á pẹ́. Ó sì lè tètè rí náà, ṣùgbọ́n tó bá rí, mọ́ retí wípé kí ni, wà á ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà, ìdààmú àti àbùkù àti ẹ̀gàn lọ́dọ̀ ẹni tí ó sọ lórí, torí pé ìrànlọ́wọ́ ènìyàn kò lè ṣe kó má mú ẹ̀gàn dání. Ìrànlọ́wọ́ ènìyàn kò lè ṣe kó má mú àbùkù dání. Ìrànlọ́wọ́ ènìyàn kò lè ṣe kó má mú ẹ̀gbin dání. Ìrànlọ́wọ́ ènìyàn kò lè ṣe kó má mú ìmúnisìn dání. Tẹ́nìyàn bá ràn lọ́wọ́, tẹ́nìyàn bá sọ lóore, ìdó tí máa ń dó ni wípé kí ni, àfi kó máa ṣe ẹrú òun, àfi kó jẹ́ pé gbogbo tóun bá ti fẹ́, àfi kó máa ṣe. Ènìyàn kì í ṣoore nítorí pé kí ògo kó lè jẹ́ ti Ọlọ́run, ṣùgbọ́n tó bá yẹ pé ìrànlọ́wọ́ àtọ̀dọ̀ Ọlọ́run wá ni, á rí wípé kí ni, Ọlọ́run fúnra rẹ̀ ni ó darí ẹni tí ó fẹ́ lò sọ́dọ̀ rẹ̀. Tẹ́wọ́n tó bá ti kàn ọ́ lára, tó bá ti ṣe kí ni, tó bá ti ṣe ọ lóore, kò sí àní-àní tàbí ṣùgbọ́n òun tó kò ní wẹ́yìn rẹ̀ wò láti kó débi pé yóò sọ wípé òun ọmọ retí kí òun kí pé ó ṣe. Lẹ́yìn rẹ̀, ètò tún dàbí rẹ̀ ni wípé òun tàn ó rí pé gbogbo ìgbà tó tàn tí ó bá mọ farahàn, yóò jẹ́ àkókò jẹ́ pé ó nídìí nǹkan kankan tí ó wúlò fún ọ, tó tàn yóò sì farahàn, yóò sì ṣe. Tó bá sì ṣe tán báyìí, páó, ó tún ti bá tiẹ̀ lọ nìyẹn, kò ní bójú wo ẹ̀yìn mọ́. Ètò túmọ̀ sí wípé àti rí gẹ́gẹ́ bí pọ̀ sọ wípé àti rí gan wàhálà ni ká mọ̀ sọ wípé ó sọ wípé ó kì í wípé ó ṣe. Tó bá ti rí bá wọn, kí ni tí ó kù? Yóò kù pé kí ọmọ dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run nígbà tí èèyàn bá ti rí ẹni tí ó ṣèyàn ní oore. So ọkùnrin kò mọ Jésù, kò dájú pé ọmọ Jésù, kò sì dájú wípé ó rí rí, kò dájú pé ó gbọ́ nípa rẹ̀. Nítorí tó ń jẹ́ ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ni wípé kí ni, ọkùnrin kò lọ bá Jésù Kristi, ó jókòó níbi tí gbé ń ságbé rẹ̀ jẹ́jẹ́ ni, ohun tí ẹ̀ kò dàbí kíní, bí ẹ̀ ti ń pè, ìyá ọkùnrin tí bí ẹ̀ ti kí mo gbókọ rẹ̀ gan, Òbídódó náà, kì í ṣe Òbídódó mù, tó pé, tó ké pè wípé sọ, "Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi." Á rí i pé òun tiẹ̀ kò dàbí òun tiẹ̀ Bartolome, kò dàbí Bartolome afọ́jú. Á rí i pé Bartolome afọ́jú, nígbà tí Jésù kọjá lọ, òun béèrè pé kí ni tí ń ṣẹlẹ̀, wọ́n ní Jésù ọmọ Dáfídì ní kọjá lọ. Ó sì pariwo pé, "Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú fún mi." Ẹ̀ pé òun náà kò ríran ni. Jésù sì dáṣẹ́ dúró, ó sì ní kí ni tí ń fẹ́, ó ní òun fẹ́ ríran, ó sì ní ríran. Ṣùgbọ́n eléyìí kò dá sí ti Jésù, kò ń jókòó tiẹ̀ tí ń ságbé rẹ̀ jẹ́jẹ́ ni. Jésù ló rí tó sì tọ̀ lọ. So èmi àti ẹ, Jésù rí ẹnì kọ̀ọ̀kan wa náà. Jésù mẹ́ni kọ̀ọ̀kan wa, ó ṣetán láti gbà wá gẹ́gẹ́ bó ṣe gbọ́ ọkùnrin. So ọkùnrin sọ wípé ó dá ọkùnrin kan ni ó mọ, ọkùnrin kan tí a pè ní Jésù. Ẹ gbọ́, tí a pè ní Jésù. Ìyẹn ni pé bí ó kọ rẹ̀ bí kì í sọkọ rẹ̀ kò mọ̀. Ó mọ̀ pé àwọn yẹn ni wọ́n sọ pé Jésù ni ó ṣe amọ̀, ó sì fi kùn mí ní ojú, ó sì wí fún mi pé, "Lọ sí adágún Sílóámù kí o sì wẹ̀." Ẹ gbọ́ bó ṣe kà lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní ó mú amọ̀, fi polẹ̀, ó fi kùn òun lójú, ó sì kó wọn lọ sí owó adágún, kó wọn lọ wẹ̀. Lẹ́yìn rẹ̀, òun ṣe kí ni? Òun lọ, òun sì lọ wẹ̀. Nígbà tóun sì wẹ̀ tán, òun rí pé òun ríran, ó bá tán. Ó ní tóun mọ̀ ojú báyẹn lọ. Òun mọ̀ pé ó fi amọ̀ kùn òun lójú, ó sì ní kó wọn lọ sí odò, kó wọn lọ wẹ̀. Òun sì lọ, òun sì wẹ̀. Nígbà tóun wẹ̀ tán, òun rí pé ojú òun là. Èmi àti ẹ lónìí, kí ló dé tí a jẹ́ létí ọmọ láti mọ gbọ́ ohùn àti àṣẹ àti ìfẹ́ Ọlọ́run, ká sì mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìṣe agbára, gẹ́gẹ́ bí ìdarí àti ìtọ́ni Ọlọ́run? Ìyanu wo jìnnà? Ẹnì kọ̀ọ̀kan wa ló mú ìyanu rẹ̀ jìnnà. Oríire wa kò jìnnà sí wa. Ẹnì kọ̀ọ̀kan ló mú oríire rẹ̀ jìnnà sí. Lọ́nà wo? Nípa jíjẹ́ aláìgbọràn àti nípa jíjẹ́ elétí líle, nípa jíjẹ́ alágídí àbí nípa jíjẹ́ aláìní ìfarabalẹ̀. Èyí a rí pé tá a bá wo ayé ọkùnrin, òun ní ìfarabalẹ̀, ó ní ìfaradà, ó sì ṣe sùúrù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ó nílò ìgbàgbọ́ tó múnádóko. Nípa wípé kí ni? Ó gbọ́, ó sì gbà, ó sì gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, gẹ́gẹ́ bí a ṣe pa á láṣẹ fún un. Ó ṣe sùúrù, ó farabalẹ̀ láti wò ó kí ni ọkùnrin tí ń tutọ́ sílẹ̀ lẹ̀, tí fi tọ́ po amọ̀, kí ni tó fẹ́, àrà wo ló fẹ́ fi dá láyé òun.
Òun ò kó mọ̀ pé fẹ́ làwọn lójú ni. Òun káwọn létí kí ló fẹ́, kí ni nǹkan tó fẹ́ ṣe lásán ni. Sọ nígbà tó ní kó lọ wẹ̀, ó sì lọ wẹ̀. Ebi àti ẹ náà, gẹ́gẹ́ bí wọ́n sì máa ń sọ ní gbogbo gbà, ẹ jẹ́ ká ríra wa dájú wípé kí ni gbogbo gbà à ń ṣe ohun gbogbo tí Ọlọ́run bá ní ká ṣe, kí ni o ká ṣe. Ẹ jẹ́ ká ríra wa dájú wípé à ń yàgò fún ohun gbogbo tọ́lọ́run bá ní ká yàgò fún. Ara àwọn kan tó ní ká ṣe òun náà ni pé ká fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara wa, ká sì fẹ́ràn òun Ọlọ́run alààyè àti gbogbo àyè àti gbogbo inú wa. Ètò tún dàbí rẹ̀ ni pé ká máa gbàdúrà láìsinmi aláṣàlẹ̀, ká sì máa béèrè fún iná ẹ̀mí àtàgbára Ọlọ́run alààyè, ká máa rìn nínú ìdarí àti ìtọ́ni rẹ̀, nítorí pé nínú èyí láti lè bọ́ lọ́wọ́ ègún, ogun àti gbogbo tí ń ṣe májẹ̀mú àti ìpè àti gbogbo tí ń ṣe ọ̀tá àti gbogbo agbára wọn. Nínú èyí láti lè bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe àrékèrèkè àwọn ẹni ibi. Ẹ gbọ́ mi, ẹ wo gbogbo àwọn tá ó ní nípa èso wọn lẹ yóò ti mọ̀ wọ́n. Ẹ lè ẹni tí ó bá dúró nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run kò lè mọ ohun tí ń ṣe kíni, kò lè mọ àwọn ènìyàn búburú nígbà tí wọ́n bá wà ju rẹ̀, kò lè mẹ́ni rere yàtọ̀ sí ènìyàn búburú. Ṣùgbọ́n ẹni tó bá dúró nínú ìdarí, nínú ìtọ́ni, nínú ìkọ́ni Ọlọ́run, a rí i pé yóò mọ ìyàtọ̀ ènìyàn rere àti ènìyàn búburú. Nítorí wá sì fi lè mọ, tó bá fi lè mọ ìyàtọ̀ ẹni rere àti ènìyàn búburú, ó túmọ̀ sí wípé kí ni ọmọ Paul ló sì lè mọ jàjàbọ́ àti jàjà ṣẹ́gun níwájú gbogbo àwọn ka ènìyàn. Ìdí ni wípé kí ni Ọlọ́run fúnra ara rẹ̀ kò ní fi ọ́ sílẹ̀. Ọlọ́run ní ó máa jẹ́ iwájú àti ẹ̀yìn fún ọ. Ọlọ́run ó máa jẹ́ jagunjagun fún ọ ní gbogbo ọ̀nà àti níwájú àwọn ẹni ibi. Àwọn èèyàn máa ń wò wípé Ọlọ́run kì ọjà fún ni àbí Ọlọ́run yìí máa ń pẹ́ kó tó gbẹ̀san. Ọlọ́run kò pẹ́ kó tó gbẹ̀san, ènìyàn ni kò ní farabalẹ̀ àti ìfaradà. Ìyẹn jẹ́ number one. Number two, ènìyàn ni àwọn ènìyàn la jẹ́ ènìyàn tó yẹ pé ajára gíga mọ̀ sọ pé tinú wọn gangan ni wọ́n ṣe, wọn ì fẹ́ ṣe ohun tí ó wù Ọlọ́run. Ẹni tí ó bá sì fẹ́ ṣe ohun tí ó wù Ọlọ́run àbí ohun tọ́lọ́run bá béèrè lọ́wọ́ rẹ̀, èmi ọmọ kí ni ìyanu tí ń retí látọ̀dọ̀ Ọlọ́run? Tó bá ti kọ̀ láti ṣe ohun tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ̀, mẹ́kí ló tọ̀ sọ wípé Ọlọ́run ò ṣe ìyanu ayé rẹ̀? Èyí tí yóò mọ kó orí ìyanu Ọlọ́run, òun lọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ̀ pé kó ṣe. Ohun tí yóò mọ kó orí ìgbéga, òun lọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ̀ kó ṣe. Òun lọ́lọ́run sọ pé kó yàgò fún ọ̀nà tọ́tọ̀ tó fi débi tí ire rẹ wà, òun lọ́lọ́run sọ pé kó lọ́lọ́run fẹsẹ̀ rẹ lé, ṣùgbọ́n ọkọ̀ òòrì lójú ọ̀nà yẹn. Mẹ́kílárí tó sọ pé Ọlọ́run ò ṣe ìyanu ayé rẹ̀? Ọ̀nà wo ló fẹ́ gbà kọ́ lọ́run ṣe ìyanu rẹ̀? Ṣé o fẹ́ kọ́ lọ́run kó pidán ni? Do Ọlọ́run kì í ṣe Sátánì. Sátánì ni mo pidán. Ìdán Sátánì mo pa, irọ́ ni ó sì ṣe kí ni o lọ́wọ́ àmẹ́. Ṣùgbọ́n Ọlọ́run tiẹ̀ kò sí irọ́ nínú nǹkan títí ẹ̀. Nǹkan tó bá ṣe báyìí, tó bá fi lè fún ọ, gbà yìí pé títí ayérayé lọ́mọ jẹ ìgbádùn rẹ̀, kò ní sí àbámọ̀ kankan nínú rẹ̀. So ìdí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún èmi àti ẹ láti gba ìdarí, ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Ìtútù wá dàbí rẹ̀ ni wípé mọ́mọ́ fojú sun ẹnìkan wípé ẹni báyìí ni ó ṣe kíni ni ó ràn mí lọ́wọ́, ẹni báyìí ni yóò ṣe mí ní ògo. No, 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 no. O ò lè mọ olóore àtàláàánú àtàlátìlẹ́yìn rẹ. Ọlọ́run nìkan ṣoṣo ló mọ̀. Ọlọ́run nìkan ṣoṣo ló sì lè mú ọ pàdé rẹ̀. Ọlọ́run nìkan ṣoṣo ló lè mú ọ tọ̀ wá. Ọlọ́run nìkan ṣoṣo ló lè gbé dìde láti ṣe, láti ṣiṣẹ́, láti jíṣẹ́ rẹ̀ bó ti tọ́ àti bó ṣe yẹ fún ọ. So fún ìdí èyí, Ọlọ́run nìkan ló gbọ́dọ̀ mọ wojú fún ìrànlọ́wọ́. Ọlọ́run nìkan ló gbọ́dọ̀ mọ gba ìdarí àti ìtọ́ni rẹ̀. Ìta bá tún kíyèsí, ẹ̀ka tó ń wọ ọkùnrin, kí nìkan tó tún ṣẹlẹ̀? Gbogbo ariwo táwọn èèyàn ń pa létí rẹ̀, á rí i pé kí ni kọ̀kọ́ bí ara sí, kọ̀kọ́ bí ara sí. Ìwọ náà, kí ni àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ní etí rẹ̀ nínú ìrìnàjò Kìrìsìtẹ́nì tó wà? Nínú àwọn ìlàkọjá rẹ̀, kí ni táwọn èèyàn ń sọ fún ọ? Kí ni táwọn èèyàn ń sọ sí ọ ní etí? O ò nídìí àti kọbi ara sí, bí kò sí pé ohun tí Ọlọ́run bá sọ sínú etí rẹ̀, òun ló gbọ́dọ̀ kọbi ara sí. Ní àwọn àkókò kan, mo rántí gbogbo àkókò tó fi le kókókó bí ojú ẹja, kò sí táwọn èèyàn tí ì sọ tán. Àwọn èèyàn ní àwọn ológun wà, àwọn aláwo wà, àwọn onígbà wà. Nígbà tó tẹ̀ tó débi gangan, mo jẹ àwọn ológun gangan, àwọn gangan tiẹ̀ wá bá mi tí wọ́n gbé sọ kí n wá, àwọn sì gbá àwọn sàwọn bàbá sàṣọ fún mi débi pé kí ni gbogbo nǹkan fi lè máa lọ déédéé. Èyí ní ìjà tí mo sọ pé kí lọ́ mọ ṣiṣẹ́ níbi kan kí n fi lè rówó ra ní sí àbí kí n tó lọ di ẹni gíga. No, àwọn kan tiẹ̀ máa ń tì mí jẹ́ pé ẹnìkan bẹ́ẹ̀ jẹ́ pé ojoojúmọ́ náà máa ń bá mi jà nírètí nítorí kí ni pé kí n lè kúrò lójú ọ̀nà tọ́lọ́run, kí n lọ mọ ṣoògùn, kí lọ mọ ṣe ìmọ̀ kan tó fẹ́ kí n lọ sí ní kúkúrú dà. Ní ẹ̀yà àmọ́ sọ pé ẹ mọ tí mọ́ tẹ mọ́ ojoojúmọ́ ni pé Ọlọ́run ò kájú kéèyàn máa lọ sí church, kéèyàn máa gbàdúrà. Èèyàn sọ pé kéèyàn máa ṣe kíni, kéèyàn máa ṣoògùn. Nítorí ṣe kókó pé kéèyàn máa ṣèkà nígbà tí èso ògùn kalẹ̀ àfi tẹ́bí kéèyàn lè máa rọ náà, kéèyàn lè rówó ni, kéèyàn lè lọ́lá ni, Kí èèyàn káyé èèyàn lè dára ni. Mọ̀mọ́ sọ fún tọ̀ wípé mo ti gbọ́, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Lónìí ńkọ́, nígbà tí ń ṣe gbogbo nǹkan wọ̀nyí, ṣé ìra irinṣẹ́ tí mo fẹ́ rà, ṣé ń ṣe tí mo fẹ́ ṣe, ṣé ìmọ̀ ṣe bẹ́ẹ̀ mi náà nìyí, èmi aláṣọ méjì lọ́jọ́ kìíní àná. Débẹ̀ ni mo náṣọ tí ìmọ̀ aṣọ tí mo fẹ́ bá sọ sí jẹ́ pé sọmọ tó ń mú àwọn tó mọ́ bọ́ àwọn èèyàn nígbà mi ní àwọn aṣọ tí mo bá tún níyì tí mo bá rí pé ìwọ̀ mọ́. Ṣe bẹ́ẹ̀ mi ni mo jẹ́ tí ń gbàgbé pé mo jẹ́ náṣọ léyìí. Nípa kíni? Nípa ìrànlọ́wọ́ Ọlọ́run. So ohun tí èmi àti ẹni yìí ni wípé kíni, ká dúró lórí ẹsẹ̀ wa, ká sì máa rìn nínú ìdarí àti ìtọ́ni Ọlọ́run, ká má kọtí sí ohun tí àwọn ènìyàn sọ lọ́tùn lósì, àwọn yẹ̀yẹ́ táwọn èèyàn fi wá sí, tá bá ti kọbi ara sí, ohun tí ó ṣẹlẹ̀ nínú ayé wa ni pé ìyanu tó ṣẹlẹ̀ nínú ayé ọkùnrin yìí, òun náà ni ó ṣẹlẹ̀ nínú ayé wa. Ká má sì sọ ìrètí nù. Ọkùnrin lóòótọ́ ti sọ ìrètí nù, ṣùgbọ́n nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí, nínú ìyanu tí Ọlọ́run tí Jésù ṣe nínú ayé rẹ̀ láti fi gbórúkọ Ọlọ́run ga, ó ń kọ́ wa wípé kí ni, ká má ṣe sọ ìrètí nù lábẹ́ bó ti wù kí ìlàkọjá wa kó le, kó lágbára, kó burú tó. Ká má ṣe sọ ìrètí nù wípé ó ti tán nínú gbogbo làálàá wa èyí tí à ń ṣe lójoojúmọ́. Ká nígbàgbọ́, ká sì nígbẹ̀kẹ̀lé nínú Ọlọ́run wípé kí ni, ìgbàkúgbà ni Ọlọ́run lè jẹ́rìí agbára rẹ̀ láti mú kí ohun tí à ń fẹ́ kó tó wa lọ́wọ́ àbí ohun tí à ń lé ká bá, láti mú kí ìran rere gbogbo akọ́ wá sí ìmúṣẹ. Ìtó túmọ̀ sí wípé kí ni, kò tí ì jù fún ọ láti di ológo lónìí, kò tí ì jù fún ọ láti di ológo láàrin ìṣẹ́jú kan sí kejì. Agbára sì wà ní ìkáwọ́ Ọlọ́run, àṣẹ sì wà ní ìkáwọ́ Ọlọ́run àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́. Wo ibo lo fẹ́ lọ? Ṣé ìlú èbó tó fẹ́ lọ ni? Ṣé ilé iṣẹ́ tó fẹ́ dálẹ̀ ni? Ṣé ìgbéga tó ń wá lọ tó ń fẹ́ ni? Gbọ́ mi, wọ́n ló ń wò wípé ó ti jù. Aya lọ wá ni, ọkọ lọ wá ni, ọmọ lọ wá ni. Wọ́n ló wò wípé ó ti jù. Lọ́dọ̀ Ọlọ́run kò ti ṣe kí ni o? Kò ti jù. Ọlọ́run sì ní ipá àti agbára láti dábìrì àyò rere nínú ayé rẹ. Ó fẹ́ bẹ́gbẹ́ pé farabalẹ̀, má gbọ́ ohun tí àwọn ènìyàn sọ, má kọbi ara sí àwọn yẹ̀yẹ́ táwọn èèyàn yẹ̀yẹ́ rẹ. Tẹjúmọ́ Jésù, mọ wo Ọlọ́run lókèrè. Ọ̀dọ̀ rẹ̀ ní ìrànlọ́wọ́ rẹ wà, ọ̀dọ̀ rẹ̀ ní ìrànlọ́wọ́ rẹ ti wá. Ó ṣetán láti dábìrì àyò rere nínú ayé rẹ, nítorí pé kí ni, ó ń rìnà rí ọ gẹ́gẹ́ bó ṣe rìnà rí ọkùnrin afọ́jú ni. Ó mọ ìlàkọjá rẹ gẹ́gẹ́ bó ṣe mọ ìlàkọjá afọ́jú yìí. Ó ṣetán láti dá ọ láre gẹ́gẹ́ bó ṣe dá ọkùnrin afọ́jú láre, nítorí pé kí ni, àwọn èèyàn dá ọkùnrin afọ́jú lẹ́bi wípé kí ni, ó ṣẹ̀ ní tó wọ́n bá ṣe, ẹ̀yẹ́ pé àwọn òbí rẹ̀ ni ó ṣe kí ni o, ni wọ́n ṣẹ̀. Ṣùgbọ́n níwọ̀n bá tó jẹ́ pé ẹnì kankan nínú wọn kò ṣe kí ni o, kò ṣẹ̀. Ṣùgbọ́n ohun tí Jésù sọ ni pé ká lè bá yìn Ọlọ́run lógo nípasẹ̀ rẹ̀ ni. So ìwọ náà, ìtọ́ ńlá kọjá, mo fẹ́ kó dá ọ lójú wípé Ọlọ́run fẹ́ kó mọ̀ dájúdájú wípé kí ni, Jésù fẹ́ kó yé ọ yégéyégé wípé kí ni, ká lè yin Ọlọ́run lógo nípasẹ̀ rẹ̀ ni. So fún ìdí èyí, farabalẹ̀, fọkànbalẹ̀, mọ kún fún ayọ̀, má sì bànújẹ́. Gbogbo yòówù tó lè máa jẹ́ ohun tó ń dùn ọ́ lọ́kàn, tó mú ẹkún bá ọ, tó mú kọ́mọ sunkún ní gbogbo ìgbà, kó mú kọ́mọ káàárẹ̀ ọkàn ní gbogbo ìgbà. Gbọ́ mi, mọ́kàn dúró lórí ẹsẹ̀ rẹ. Ayọ̀ rẹ ti dé tán, ìgbéga rẹ ti dé tán, àkókò ijó ẹ̀rí rẹ ó ti ṣe kí ni o, ó ti dé tán. Nítorí pé kí ni, gẹ́gẹ́ bí Jésù ṣe rìnà rí ọkùnrin, bẹ́ẹ̀ ni ó rìnà rí ìwọ náà. Ó ṣetán láti dábìrì àrùn ayé rẹ, láti jẹ́ kí ayé rẹ kó fògo fún Ọlọ́run. Gbà yí pé àrà ńlá, àrà rere lọ́n fẹ́ ṣe inú ayé rẹ ló fi wà nínú ìlàkọjá yẹn. Ohun tó kàn nídìí ni wípé kí ni, gbọ́ràn, kó sì máa ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Máa wá ìfẹ́ Ọlọ́run rí. Ọlọ́run, kí ló fẹ́ kí n ṣe? Ìgbésẹ̀ wo ló fẹ́ kí n gbé? Ìrìn wo ló fẹ́ kí n rìn? Bó ló sì fẹ́ kí n rìn? Bó ló sì fẹ́ kí n ṣe? Ibo ni kí n dojúkọ? Kọ́ mi, tọ́ mi, darí mi. So tó bá wá ń gbàdúrà yẹn tán, ohun tó tún kù ọ́ kù ni wípé kí ni, máa ń farabalẹ̀ láti máa gbọ́ ìdáhùn sí àwọn ìbéèrè rẹ láti ọ̀dọ̀ Ọlọ́run, kì í ṣe látọ̀dọ̀ ènìyàn. Nítorí pé tó bá ń béèrè àwọn ìbéèrè, dandan ni Ọlọ́run yóò máa dán lóhùn. Ọ̀nà tí ó gbà fi dán lóhùn nìkan lèmi ò kàn lè ṣe kí ni, ní lè sọ, yìí sì mọ̀. Ṣùgbọ́n tó bá farabalẹ̀ tó ń kíyèsí àṣẹ àti ìfẹ́ rẹ̀, ó rí wípé kí ni, ó rí ìdáhùn látọ̀dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ Jésù Kristi sí ìbéèrè rẹ̀. Tó bá ti wá rí ìdáhùn sí ìbéèrè rẹ̀, tó ti rí ìdáhùn sí ọ̀rọ̀ tí ò ń sọ, ohun tó kù ọ́ kù ni wípé kí ni, ṣe gẹ́gẹ́ bí Jésù ṣe ṣe kí ni o, ó ṣe sọ.
Gbégbèsè gẹ́gẹ́ bí Jésù bá ṣe kọ́ ọ, gbégbèsè àbí ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe darí rẹ̀. Ibi tó bá ní kó lọ, òun ní kó lọ. Má wo kí ni àwọn ohun tó jẹ́ ẹ̀gbin tí bẹ níbẹ̀, má wo kí ni àwọn ohun tó jẹ́ àdára tí bẹ níbẹ̀, má wo bó ló ṣe jìnnà sí àbí bó ni wàhálà bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Níwọ̀n bá tó bá ti ní kó lọ ṣe, lọ ṣe kí ni o, lọ ṣe. Nítorí pé kí ni, kì í sì yàn lọ́nà, kì í sì fìyàn lé ọ̀nà tí ò dá, kì í sì sọ fún yàn kó jókòó níbi tí ò dá, kì í sì mú yàn lọ síbi tí èyàn ti mọ yí lójú kan náà, ṣùgbọ́n ìmọ̀ mú lọ bí tẹ́ pé kí ni èyàn ti gbé ní èrè àti èrè ayọ̀. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí ọkùnrin. Ó dúró, ó farabalẹ̀ láti rí ohun tí Jésù fẹ́ ṣe ní pẹ̀lú itọ́ àti àmọ̀ tí ó pò papọ̀ mọ́ra wọn. Ó dúró, ó farabalẹ̀ láti gbọ́ ohun tí Jésù sọ nípa ayé rẹ̀. Ó sì gbọ́ tán, ó sì gbé ìgbésẹ̀ lọ́gán, ó sì ṣe gẹ́gẹ́ bí Jésù ṣe ṣe. Tí wọ́n náà bá ṣe gẹ́gẹ́ bí Jésù ṣe ṣe, tó farabalẹ̀, ohun tí ó kù ọ́ kù ni wípé kí ni, ẹ̀rí rere. Mo wá fi ń dán lójú wípé kí ni, àti èmi àti ìwọ, Jésù ti ríran rí wa, ẹ̀rí rere wa ti ṣe kí ni o, ó ti dé tán. So ohun tí èmi àti ẹ nídìí ni wípé kí ni, ká gbọ́ràn, ká sì ṣe gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ Ọlọ́run. Agbára àti lè ṣe lè, Ọlọ́run yóò gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Àìpé tá a bá gbọ́ràn, tí a bá ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, èsì tí ó ti ọlọ́kùnrin jáde wípé kí ni, èmi ò mọ̀ bó ló ṣe ṣe, ṣùgbọ́n ohun kan tí mo mọ̀ ni wípé kí ni, ó ní kí n ó tutọ́, ó fi po amọ̀, ó sì fi ra mi lójú, ó sì ní kí n lọ wẹ̀, mo sì lọ wẹ̀, mo sì ríran. Èmi àti ẹ á di ẹni tó ń ríran rí ọjọ́ ọ̀la. Tá a bá ti lè gbọ́ràn tá a sì fi wo ojú inú wa yóò sì kí ni, yóò là kedere. A mọ ibi tí ire wa wà àti ibi tí ẹ̀tọ́ wa wà, a sì mọ bó láti débẹ̀ àti láti lè ríran débi tí ẹ̀tọ́ wa wà àti láti lè gbà padà. Agbára àti lè ṣe lè Ọlọ́run gbé wọ̀ wá. Gẹ́gẹ́ bí ọkùnrin ṣe rí ìyanu rẹ̀ gbà tó ríran, mo gbàdúrà ní orúkọ Jésù Kristi, àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, àwa náà á di ẹni tó bẹ̀rẹ̀ sí ríran nínú Ọlọ́run. Agbára Ọlọ́run sì gbé wa ró, ó gbé wa ga, ó sọ̀rọ̀ àdáyọ̀, ó ṣe gbogbo tí ṣe tiwa ní àṣepé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Nítorí pé kí ni, ẹ̀rí dájú wà fún mi wípé láti ìsinsìnyí lọ, ayé mi ti bẹ̀rẹ̀ sí ní gba ìyanu gẹ́gẹ́ bí tọkùnrin afọ́jú ṣe gba ìyanu. Ayé mi ti bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo gẹ́gẹ́ bí tọkùnrin ṣe bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, nítorí pé nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, pẹ̀lú ẹ̀kọ́ rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, àti oore tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, ayé mi ti bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, àní nínú ọlá, nínú ìgbéga, àní gbogbo ìyanu ayọ̀ ti bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé mi. Ayé bẹ̀rẹ̀ sí gba ìyanu. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Atóbi jù bàbá, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ mo sọ wípé o ṣé, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ìyìn ló yẹ orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún dídìde tí wọ́n dìde fún ìrànlọ́wọ́ mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún dìde tí wọ́n dìde fún àtìlẹ́yìn mi ju ti àtẹ̀yìnwá lọ, láti mọ mú mi fọ̀ nínú ògo, láti mọ mú mi ṣe rere láì nínira àti wàhálà kankan nínú. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Èyí fún dìde tí wọ́n dìde fún mi, àyè láti mú mi fọ̀ nínú ògo, àyè láti mọ jẹ́ ìrànlọ́wọ́ fún mi, láti mọ jẹ́ àtìlẹ́yìn fún mi, láti mọ mú mi fọ̀ nínú ògo, láti mọ mú mi sọ̀rọ̀ nínú ògo. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ni fún orúkọ rẹ Ọlọ́run atóbi jùlọ. Ayérayé bàbá mi mọ́, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o. Èyí bí adé ìmọ̀ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo ṣiṣẹ́ lọ́ba àwọn ọba àjùlọ, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo tí ń ṣe ìdíwọ́, ìdènà, àtakò àti ìnira fún mi láti wọnú ògo, láti rógo lò, tí wọ́n ti palẹ̀ wọn mọ́ láì kù ẹyọ kan. Fún gbogbo tí ń ṣe ìdíwọ́, ìdènà, àtakò àti ìyọlẹ́nu àti ìnira fún mi láti lè máa fọ̀ nínú ògo, láti lè máa rìn nínú ògo, èyí tí wọ́n ti palẹ̀ wọn mọ́ kúrò lójú ọ̀nà mi láì kù ẹyọ kan. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé o, àní fún gbogbo tí ń ṣe ìdíwọ́, ìdènà, àtakò ayé olóńgbò anílára, àní gbogbo agbára gbogbo láti ṣe ìdíwọ́ ìdènà fún mi, àní láti lè mọ fọ̀ nínú ògo, àní láti mọ rìn nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo, èyí tí wọ́n ti palẹ̀ wọn mọ́ pátápátá kúrò lójú ọ̀nà mi, àní láì kọ ẹyọ kan rárá àtọ̀. Bàbá, o ṣé o, ológo jùlọ, o ṣé. Àìmọ̀ ẹ̀ Bàbá, mo sọ wípé o ṣé. Ìyìn ògo ní forúkọ rẹ, gbogbo ògo òyìnbó ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ìjọ pé ìwọ ti mú gbogbo tí ń ṣe ìdíwọ́, ìdènà, àtakò àti ìnira kúrò lójú ọ̀nà pátá, èyí tó ń fẹ́ tí òun fi fàyè gbà mí, àní láti wọnú ògo, láti mọ fọ̀ nínú ògo, àní láti mọ ṣe gbogbo nínú ògo, àní láti mọ rìn nínú ògo. Olúwa ò mọ̀ ṣe Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo ṣe ọlọ́ba àwọn ọba, Olúwa Olúwa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sọ mí di mímọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún àánú, oore ọ̀fẹ́ àti ojú rere rẹ. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí. Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi. Ó yá, sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bàbá, mo bẹ̀bẹ̀, ó yá, sọ mi di mímọ́, ó yá, wẹ̀ mí mọ́, ó yá, sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá, kó wẹ̀ mọ́, kó sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jẹ́ gbogbo ẹ̀ tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, ó yá, dáríjì mi, àyà ní gbogbo ẹ̀ṣẹ̀ mi nù, ó yá, sọ mi di mímọ́. Nípa agbára àti àṣẹ, ó yá, sọ mi di mímọ́. Ó yá, kún mi fún agbára, kún mi fún ìmọ̀, ó yá, kún mi fún agbára, kún mi àṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣe àdára mi rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó tayọ jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mí mọ́, sọ mí di mímọ́, fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ó yá, fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayé, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, fi pa gbogbo tí ń ṣe àìdára mi rẹ́, fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ó yá, sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayérayé, ó yá, fi wẹ̀ mí mọ́, ó yá, sọ mí di mímọ́. Ó yá, fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, fi ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Nípa oore ọ̀fẹ́ àtàánú tó ga jùlọ, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ó yá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre àì ní gbogbo ọ̀nà. Ó yá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà. Ó yá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa ṣe gbogbo nínú ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni rẹ̀, láti máa borí ìmọ̀ àti ètekéte ibi gbogbo, láti máa mú kí gbogbo agbára òkùnkùn àti agbára ọ̀tá kó di asán, kó dòfo lórí ayé mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà? Ó yá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Àì láti máa mú mi yàgò fún gbogbo tí ń ṣe ibi àti búburú gbogbo, àì láti máa borí gbogbo tí ń ṣe ìmọ̀kímọ̀, ètekéte àti gbogbo agbára òkùnkùn gbogbo pátá, àì láti máa sọ gbogbo agbára àti ìmọ̀ ibi, ète ibi àti àkókò àwọn ìkórajọpọ̀ ibi di asán dòfo àìlórí ọ̀rọ̀ ayé mi. Ẹlẹ́dàá, yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, Bàbá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àní láti máa borí gbogbo tí ń ṣe ìmọ̀kímọ̀, ètekéte ibi àti búburú àti àwọn ènìyàn ìkà gbogbo, àní láti máa sọ gbogbo tí ń ṣe ìmọ̀kímọ̀, ètekéte àti ibi àwọn ẹni bí abúlé ìkà dasán àti agbára dasán dòfo lórí ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ẹ̀yà, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àtóbijù, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Alágbára jùlọ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nínú rẹ̀, láti máa ba gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ̀ jẹ́, láti máa ba gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn jẹ́ àti ọ̀tá gangan pàápàá. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá àgbàlagbà, ìwọ alágbára jùlọ, Kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Àní láti máa run gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú àti èpè ìran run pátápátá. Àní láti máa run gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn àti ìmọ̀ àti ète wọn àti iṣẹ́ ibi wọn gbogbo run pátápátá. Àní láti máa sọ gbogbo wọn di òkú àti àtẹ̀pá àti àtẹ̀gbé pátápátá. Láti máa lọ̀ wọ́n lú, láti máa run wọn tútù. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Àní mo fẹ́ mọ ọkọ̀ bàbá. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ lójijì. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti máa run gbogbo tí ń jẹ́ èrò ègún àti májẹ̀mú àti èpè àti gbogbo tí ń jẹ́ ogun àti ogun ọ̀tá àti àwọn àti gbogbo agbára ohun tútù. Àìlẹ́ ẹ̀kọ́ ọkàn. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo àwọn alátakò, gbogbo àwọn ayọnilẹ́nu, gbogbo àwọn anilára ayé mi pátápátá, wọ́n fi fi ọwọ́ ara wọn ṣera wọn. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ayérayé, èyí tí gbogbo àwọn alátakò, gbogbo àwọn ayọnilẹ́nu, gbogbo àwọn anilára, gbogbo afogunjalè ayé mi, wọ́n fi fi ọwọ́ ara wọn ṣera wọn pẹ̀lú idà ara wọn, pẹ̀lú agbára ara wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó sọ gbogbo àwọn ogun àti ìkà ènìyàn àtàwọn ẹni ibi àti búburú gbogbo, àní àwọn ogun àti ègún àti májẹ̀mú àti èpè ìdílé, gbogbo àwọn tí wọ́n ń bẹ ní ìjọra mi, àní àwọn afogunjalè àní ayọnilẹ́nu ayé mi, tí wọ́n bẹ̀rẹ̀ sí fọwọ́ ara wọn ṣe ara wọn, àní wọ́n sì bẹ̀rẹ̀ sí parun nípa idà ara wọn, àní wọ́n bẹ̀rẹ̀ sí parun nípa ọwọ́ agbára ara wọn gangan. Ayé bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Àní kí gbogbo tí ń jẹ́ àìrí àwọn tí ń bẹ ní ìdí ọ̀rọ̀ ayé mi, afogunjalè ayọnilẹ́nu lára ayé mi, àní wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí fọwọ́ ṣe ara wọn. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́, ẹni yòówù kó wù kó jẹ́, àní wọ́n bẹ̀rẹ̀ sí fọwọ́ ara ṣe ara wọn, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní run dànù, wọ́n bẹ̀rẹ̀ sí parun dànù, àní nípa agbára àti ìmọ̀ wọn àti ète wọn àti gbogbo èròjà wọn àti àwọn àti gbogbo ìgbẹ́kẹ̀lé wọn ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó máa mú kí ayé mi kó máa gba ìyanu ayọ̀ lójoojúmọ́, kó máa gba ìrírí ayọ̀ lójoojúmọ́, èyí tí ó mú kí ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó máa ṣẹlẹ̀ nínú ayé mi lójoojúmọ́, ìṣẹ̀lẹ̀ ológo. Káwọ́ méjèèjì sókè, ẹ gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí yóò mú kí ayé mi kó máa gba ìyanu ayọ̀ lójoojúmọ́, èyí tí yóò mú kí ayé mi kó máa gba ìrírí ayọ̀ lójoojúmọ́, èyí tí yóò mú kí ayé mi kó máa kún fún ìyanu ojoojúmọ́, ìyanu oríire ọ̀tun ọ̀tun lójoojúmọ́. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá, yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe, èyí tí yóò mú kí ayé mi kó máa gba ìrírí ayọ̀ lójoojúmọ́, kó máa gba ìyanu ayọ̀ lójoojúmọ́, kó máa gba ìgbéga ayọ̀ lójoojúmọ́. Ọlọ́run ayé rẹ, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Ayé rẹ, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó máa mú kò ṣeé ṣe di ṣíṣe nínú ayé mi, èyí tí ó máa mú kí kò ṣeé ṣe kó bẹ̀rẹ̀ sí di ṣíṣe nínú ayé mi. Ẹ wo tí ò ṣeé ṣe nínú ayé ọkùnrin yìí, ó di ṣíṣe, ó sì fi ògo fún Ọlọ́run. Ó wá tún jẹ́ kí gbogbo ènìyàn gbà pé lóòótọ́ àti lódodo, Ọlọ́run lọ́lọ́run. Ìyẹn nìkan tó kọ́ o, ó tún jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé àní Jésù Kristi, ọmọ Ọlọ́run ni nítòótọ́, wòlíì ni nítòótọ́, olùgbàlà ni nítòótọ́. So, wọn náà káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò sọ ayé mi di wonderful. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú kí ayé mi kó máa gba ìrírí àti ìyanu ayọ̀ lójoojúmọ́, èyí tí yóò máa jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àní ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Èyí tí yóò mú kí ire ayọ̀ kó máa wọnú ayé mi wá ní ojoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ayérayé Bàbá, tí gbogbo agbára rẹ̀ tó fi ń jẹ́ Ọlọ́run ni, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run ni, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó mú kí ayé mi kó máa gba ìyanu lójoojúmọ́, àní tí ó mú kí ayé mi kó máa gba ire lójoojúmọ́, èyí tí ó mú kí ìṣẹ̀lẹ̀ oore ayọ̀ kó máa ṣẹlẹ̀ ní ayé mi lójoojúmọ́, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé gbogbo ènìyàn ó sì gbà wípé àní ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan níbi kankan mọ́, àní ìwọ ni lágbára, lẹ́yìn rẹ̀ kò sí lágbára níbi kankan mọ́, èyí tí yóò mú kí gbogbo ènìyàn àìkọ́ bẹ̀ sí jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí tẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Ọlọ́run ayé, ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí yóò mú kí ayé mi kó bẹ̀rẹ̀ sí gba ìyanu ayọ̀ lójoojúmọ́, kó bẹ̀rẹ̀ sí gba ire ayọ̀ lójoojúmọ́, kó bẹ̀rẹ̀ sí gba ire ayọ̀ lójoojúmọ́, èyí tí yóò mú kí ayé mi kó mọ kún fún ìyanu ológo tó ga tó tayọ jùlọ, tó lékè jùlọ. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sí mi, ó yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, kí gbogbo ènìyàn kó bẹ̀rẹ̀ sí ti pasẹ̀ mi jẹ́wọ́ Jésù Kristi Olúwa àti Olùgbàlà, àti gbogbo ènìyàn kó bẹ̀rẹ̀ sí ti pasẹ̀ mi gbé ògo rẹ̀ ga. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sí mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ ní àṣeyọrí ayọ̀ lórí gbogbo ìdáwọ́lé mi, èyí tí èmi fi mọ ní àṣeyọrí ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìran rere mi, èyí tí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, èyí tí ìwọ Ọlọ́run alààyè dá, yóò fi mọ tọ̀ mí wá láti mọ ràn mí lọ́wọ́ àti láti mọ gbé mi ga àti láti mọ ṣe mí ní ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá Ọlọ́run àgbàlagbà òye, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní mo bèrè fún agbówó mi lójijì. Àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ ní àṣírí ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo lórí gbogbo tí ń ṣe ìdáwọ́lé rere mi, èyí tí mo fi mọ ní àṣírí ayọ̀ àní lórí gbogbo tí ń ṣe ìran rere mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbówó mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbówó mi lójijì, èyí tí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, èyí tí gbogbo tí wọ́n lọ́ọ̀dà pátápátá, àní wọ́n fi mọ tọ̀ mí wá, àní láti mọ ràn mí lọ́wọ́, láti mọ gbé mi lọ, láti mọ gbé mi ga, àní láti mọ mú mi ṣe rere láì mú ìnira àti ìdààmú kankan dání, láti mọ mú mi ṣàṣeyọrí ayọ̀ láì mú ìnira àti ìdààmú kankan dání, àní láti mọ mú gbogbo ọ̀ràn rere mi wá sí mi ṣe, láti mọ ṣẹṣẹ olórí gbogbo ti rẹ ní gbogbo, àní láì mú ìnira àti ìdààmú kankan dání. Ọlọ́run ayẹyẹ, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní láti mọ tinú ògo bọ́ọ̀lù, láti mọ tinú ọlá bọ́ọ̀lù, láti mọ tinú gbẹ̀gà bọ́ọ̀lù, bọ́ọ̀lù ṣeré bọ́ọ̀sùn ṣe rere. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, iná ẹ̀mí àti agbára rẹ mo béèrè fún o, àní láti mọ ní àṣírí ayọ̀, àní lórí gbogbo tí ń ṣe rere mi, àní láti mọ ṣàṣírí ayọ̀ rere gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ dígbà kẹfà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná nìkẹ́. Ìgbà kẹfà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé kí ni, láti ibi gbogbo wá nígun mẹ́rin àgbáyé ayé, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí gbárùkù tì mí láti fọ̀ nínú ògo. Èyí tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí mọ̀ wípé lóòótọ́ àti lódodo mo ní Ọlọ́run. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé láti ibi gbogbo wá nígun mẹ́rin àgbáyé ayé, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ mi, èyí tí ó sì fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àti lódodo mo ní ọ ní Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti òkè wá. Olúwa gbé wọ̀ mí lójijì. Àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yẹ́ kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní òjijì láì kò sí ọ̀yà kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé wa. Àní kí gbogbo ènìyàn, àní gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀, àní kó bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ mi. Àní láti sọ mí di ògo ńlá àti ògo ńlá àti ẹni òkè yá pátápátá. Olúwa dìde fún mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀ ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, èyí tí yóò mú kí gbogbo èèyàn báyìí pé lóòótọ́ àti lódodo, àní ìwọ ni Ọlọ́run àti agbára àti àṣàdẹ̀, èyí tí kò dáfi tó dáfi jọ tí mo gbé kí tí mo kéde tí mo kéde lóòótọ́ wípé olóòótọ́ àti lódodo ni ìwọ Ọlọ́run alààyè. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀, èyí tí yóò fìdí rẹ̀ múlẹ̀ àní ìwọ ni Ọlọ́run sàyẹ̀ yẹn kò sọ Ọlọ́run kankan mọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, yíra iná ẹ̀mí àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ́ fà tú, èyí tí èmi ò fi mọ́ fà lulẹ̀, èyí tí èmi ò fi mọ́ gbìn, tí sì mọ́ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, tí ayé mi sì mọ́ fògo rẹ̀ hàn, tí ó sì mọ́ yin orúkọ lógo. Ìjẹ́ pé nípasẹ̀ ti tèmi, Ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn náà yóò máa fi ògo rẹ̀ hàn, yóò sì máa fògo fún Ọlọ́run alààyè pẹ̀lú. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Ó yá, gbé wọ̀ mí òjijì. Olúwa, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ sẹ́. Ní gbogbo rẹ, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Àní láti mọ fà, láti mọ fà, láti mọ fà tu, àti láti mọ fà lulẹ̀, àní láti mọ gbìn, àní láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní láti mọ fà tu, àní láti mọ fà lulẹ̀, àní láti mọ gbìn, àní láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé ayé mi yóò mọ sọ nípa títóbi rẹ, yóò sì mọ polongo títóbi rẹ, yóò sì mọ gbógo rẹ ga ní gbogbo ọ̀nà. Àní ìpolongo yóò sì tóbi, yóò lágbára tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní àwọn mìíràn pẹ̀lú, àní ayé tí wọ́n náà nípasẹ̀ tèmi, àní yóò mọ polongo títóbi rẹ, yóò mọ sọ nípa títóbi rẹ, yóò sì mọ fògo fún Ọlọ́run alààyè. Bàbá yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Àní láti mọ fàtú, àní láti mọ fàlulẹ̀, àti láti mọ gbìn, àti láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Bàbá yà kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, bàbá kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá, gbogbo ènìyàn, ẹ bẹ̀rẹ̀ sí rí mi fún rere. Gbogbo ènìyàn, ẹ bẹ̀rẹ̀ sí rí mi fún rere láti mọ kórè ayọ̀ mi tọ̀ mí wá. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ẹ gbọ́, mo pa ní àṣẹ ní gbogbo ènìyàn pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí rí mi fún rere. Ní orúkọ Jésù Kristi ni mo pa ní àṣẹ o. Gbogbo ènìyàn pátápátá ní ogun mẹ́rin, ẹ bẹ̀rẹ̀ sí rí mi fún rere. Ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ mi tọ̀ mí wá. Àní ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ mi tọ̀ mí wá. Ẹ bẹ̀rẹ̀ sí kó ìkólọ ayọ̀ mi padà fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ mi padà tọ̀ mí wá. Ẹ bẹ̀rẹ̀ sí kó ìkólọ ayọ̀ mi padà fún mi. Ní orúkọ Jésù ni mo pa àṣẹ, mi ò dá lábàá o. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ní orúkọ Jésù Kristi, ọ̀yá, gbogbo ènìyàn pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí rí mi fún rere. Gbogbo ìkólọ ọjọ́ pẹ̀lú ẹ dá padà fún mi báyìí. Àní gbogbo ìkólọ ọjọ́ pẹ̀lú ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi báyìí. Gbogbo orí ayé padà, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi báyìí. Nípa agbára àti àṣẹ Ọlọ́run àlá, ní orúkọ Jésù, ẹ dá padà fún mi sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, gbogbo ìkólọ ọjọ́ pípẹ́ mi, nípa májẹ̀mú Ọlọ́run tó ju gbogbo májẹ̀mú lọ, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ọ̀yá, ẹ dá gbogbo ẹ̀ padà wá fún mi. Gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pípẹ́ mi, gbogbo tí ń ṣe eré ayé mi tá a ti kó lọ lọ́jọ́ tó ti pẹ́ yìí, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé nípa májẹ̀mú Ọlọ́run tó ju gbogbo májẹ̀mú tí ń gbé gbogbo tí ń ṣe májẹ̀mú mi. Ọ̀yá, ẹ dá gbogbo ìkólọ mi padà wá fún mi báyìí nísinsìnyí bí ọjọ́ lè ṣe mọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àyè mi ọ̀dà alábàámọ̀ pálásẹ bí ilẹ̀ ọjọ́ òde ṣe mọ̀, nípa májẹ̀mú Ọlọ́run rẹ̀ èyí tó ju gbogbo májẹ̀mú tí ń gbé gbogbo tí ń ṣe májẹ̀mú mi. Ó yá, gbogbo ìkólọ ọjọ́ pípẹ́ mi, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi láì kó ẹyọ kan. Àní gbogbo tí ń ṣe ayé mi dájú kó lọ́jọ́ tí pẹ́, gbogbo tí ń ṣe ìpín mi dájú kó lọ́jọ́ tí pẹ́, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi dájú gbẹ́sẹ̀ lé lójú àti kó mọ́ dájú bòmí lẹ́jọ́ tí pẹ́, yá, ní orúkọ Jésù, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi báyìí. Àní dá gbogbo ẹ̀ padà fún mi. Àní bí ilẹ̀ ọjọ́ òde ṣe mọ̀, ní orúkọ Jésù, mo pa ní àṣẹ, àní pẹ̀lú agbára tó ju agbára lọ, èyí tí ń bẹ nínú májẹ̀mú Ọlọ́run, èyí tó fi ń gbé gbogbo tí ń ṣe májẹ̀mú gbogbo mi. Ó yá, àní ẹ dá gbogbo ìkólọ mi padà fún mi, ẹ dá gbogbo ẹ̀tọ́ mi padà fún mi, ẹ dá gbogbo rẹ̀ padà fún mi. Àní mi ò fẹ́ mọ ibi tó wà lọ́wọ́ ta lọ́wọ́ àbí wọlé kọ́kọ́ mọ́ sí, ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ dá gbogbo ìkólọ mi padà fún mi. Àní gbogbo ìkólọ tó bẹ̀rẹ̀ dá padà fún mi. Gbogbo ayé mi tó bẹ̀rẹ̀ dá padà fún mi. Gbogbo ìpín mi tó bẹ̀rẹ̀ dá padà fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo bí ọjọ́ ní ṣe mọ́, bí ọjọ́ ní ṣe ń yọ tuntun. Láti ìsinsìnyí lọ, ayé ti tèmi ó bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, ó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo tuntun. Ní ojoojúmọ́ yóò sì máa yọ tuntun, yóò sì máa fọ̀ nínú ògo tuntun. Tẹ́nikẹ́ni ò sì ní lè dí mi lọ́wọ́ àbí yọ mí lẹ́nu mọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àìmí sọ̀rọ̀ bọ́ àṣẹ tẹ̀lé o. Ní orúkọ Jésù Kristi, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tó yọ tuntun, ayé mi bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀hún tuntun, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀hún ní tuntun, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní yọ tuntun. Àní kì yóò tún yọ tàtijọ́ mọ́, àní kì yóò sí ìnira àti ìdíwọ́ àbí ìdènà kankan fún mi mọ́. Ní orúkọ Jésù Kristi, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀hún tuntun, ayé mi bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀hún ní ọ̀tun. Àní gbogbo tí ń jẹ́ ti tèmi ní ọ̀tun ní ọ̀tun, àní àtàkùn lọ, àní ó bẹ̀rẹ̀ sí ní farahàn. Àní bí ọjọ́ ní ṣe mọ́, pẹ̀lú agbára àti àṣẹ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ ògo Tuntun, àníṣe bẹ̀rẹ̀ sí fọ ògo tuntun, èpè àṣìpẹ́ lórí bẹ̀rẹ̀ sí fọ ògo tuntun, gbogbo ìdáhùn rẹ̀ bẹ̀rẹ̀ sí fọ òun ní ògo tuntun. Ayé mi ò tún wà bákan náà mọ́, ayé mi kò lójú kan náà, ó bẹ̀rẹ̀ sí fọ nínú ògo, ó bẹ̀rẹ̀ sí yọ tuntun, ó sì bẹ̀rẹ̀ sí fọ rere nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà. Láì mi ní akẹ́rẹ́ jíwá àbí nira kan kò tún sí fún ayé mi mọ́, bẹ́ẹ̀ ni ìdádúró àbí ìdènà kan kò sí fún ayé mi mọ́, nípa agbára àti àṣẹ Ọlọ́run ara ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ mi di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dáwọ́ bò àbí rẹ́ bọ́ àbí pa, láti sọ mi di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n ò borí, láti sọ mi di ẹni òkè èyí tí ẹnikẹ́ni ò lè mú wálẹ̀ láláì, láti mú gbogbo rere mi, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, àti láti mú mi ṣàṣeyọrí rere gbogbo. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, àbí kí ni ohun tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ? Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ tẹ́ fi sí ìwé ìrántí kàn mí, àmì tẹ́ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi láti àkókò lọ? Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè wá, àní láti ibi mímọ́ wá, láti Síónì wá, ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀yin tí a ti ṣètò fún mi láti sọ mi di ògo ńlá, àní ògo tí ẹnikẹ́ni ò lè fa wálẹ̀, tí ẹnikẹ́ni ò lè pa, tí ẹnikẹ́ni ò lè dáwọ́ bò, láti sọ mi di ògo ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n borí, láti sọ mi di ẹni òkè tí ẹnikẹ́ni ò lè mú wálẹ̀, láti mọ mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ, àní láti mọ mú mi ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo. Ẹ gbọ́, àní ìṣẹ̀lẹ̀ ohun ló máa ṣẹlẹ̀, àbí kí ni ohun tó máa ṣẹlẹ̀, àbí tí ẹ fi sí ìwé ìrántí kàn mí, àbí tẹ́ fi rántí mi sí rere, èyí tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, láti àkókò kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àyí tẹ́ fi ṣe kòǹgẹ́ wa, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣàbí tó máa ṣẹlẹ̀, àyí tẹ́ fi ìrìnà pàdé ara wa, àbí tẹ́ fi kan ara wa, àbí tẹ́ fi rántí mi sí rere, àyí kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Nípa agbára àti àṣẹ, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní afogunjani ayọnilẹ́nu ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pera ní adánidúró sójú kan náà, ìfẹ́ mẹni tẹ́ ń ṣe, gbogbo ẹ̀yin tẹ́ pera ní apenilẹ́jọ́ afinisun ayé mi, láti àkókò yìí lọ, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ di òkú pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin afogunjani ayọ̀lẹ́nu anira afinisun ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní apenilẹ́jọ́ láti mọ pé láti mọ dá mi lẹ́jọ́ nígbà gbogbo, òun láti mọ dá ayé mi jósù kan náà, láti mọ dá iṣẹ́ mi àti ìwà ìṣẹ́ mi, ohun ya ayé mi jósù kan àbí ìdí mi jósù kan náà, láti àkókò yìí lọ, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti ẹ̀yin àti gbogbo ìgbìmọ̀ yín, àti ẹ̀yin gbogbo ìgbẹ́kẹ̀lé yín, ní orúkọ Jésù Kristi, ó yá, ẹ run dànù, àní ẹ kú dànù, àní ẹ run dànù, àní ẹ kú dànù. Ọ̀rọ̀ àṣẹ láti òkè wá nílé yìí o, ọ̀rọ̀ àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run wá nílé yìí o. Àní Olúwa Olúwa àwọn ogun kọjú dà kọ yín, ó yá, ẹ run dànù, àní orúkọ Jésù, ẹ run dànù. Àní mo dojú kọ yín nípa idà Ọlọ́run alààyè ní orúkọ Jésù, ẹ run dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ di òkú pátápátá láì kù síbi kankan, àní ẹ di òkú pátápátá, àní orúkọ Jésù, àti ẹ̀yin gbogbo agbára yín, àní ẹ di òkú pátápátá, àní ẹ di òkú pátápátá. Ìjọba ti kọ́ nípa títí wípé òye oṣó àti àjẹ́ ìgbọ́dọ̀ wà láàyè, ìjọba ti jọ́ kan lára àwọn oṣó àwọn yóò ṣe ẹ run dànù. Gbogbo ẹ̀yin afogunjani adánidúró ayé mi, ẹni ẹ run dànù, ẹ sùn dànù nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọwọ́ Ọlọ́run tó ní ògo tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ, ọ̀yá, mọ́ gba gbogbo ògo lọ, mọ́ gba gbogbo ìyìn lọ, ju bó ṣe ń gbà lọ láti sílẹ̀ wá. Agbára àti àṣẹ àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ wá túbọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀. Jẹ́ kí gbogbo ògo yóò sì máa jẹ́ tirẹ̀ pátápátá. Wá tún mọ fún, wá tún wá fún aláfẹ́ láti mọ gbóhùn rẹ̀, láti mọ gbọ́rọ̀ rẹ̀ ju bá a ṣe ń gbọ́ lọ, àti ìdarí àti ìtọ́ni rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ lẹni tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹ, tí kì í fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ, ìwọ lẹni tẹ́nikẹ́ni ò lè bá du ògo. Ọ̀yá, ní orúkọ Jésù Kristi, ọ̀yá, máa gba gbogbo ògo lọ. Àní ju tàtẹ̀yìnwá lọ, ọ̀yá, máa gba gbogbo ògo lọ. Àní ju tàtẹ̀yìnwá, máa gba gbogbo ògo lọ. Ní gbogbo ọ̀nà, máa gba gbogbo ògo lọ. Àní láàrin wa nínú ìpéjọpọ̀ adé àti àwọn tàbí àtẹjọ́, ọ̀yá, máa gba gbogbo ògo lọ. Ọlọ́run ayérayé, ọ̀yá, máa fi títóbi agbára hàn ju bó ṣe fi hàn. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ láti bọ̀ sọ̀kalẹ̀ bí ó sọ̀kalẹ̀, láti máa kọ́ wa, láti máa tọ́ wa, láti máa bá wa, láti máa mú agbóhùn rẹ bá ṣe gbóhùn rẹ lọ, láti máa kọ́ wa, láti máa fi àmọ́ rẹ bá ṣe mọ̀ rẹ lọ. Olúwa, sọ agbára àti àṣẹ àti iná ẹ̀mí rẹ kalẹ̀, láti máa jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ, láti máa jẹ́rìí wàhálà bó ṣe jẹ́rìí wàhálà rẹ, láti máa jẹ́ olùdarí bó ṣe jẹ́ olùdarí lọ. Jẹ́ kí Gbogbo ògo yóò tó wọ́n jẹ́ bó ṣe fẹ́ pátá. Ẹ̀yà mọ́ gba gbogbo ògo, ẹ̀yà mọ́ gba gbogbo ní gbogbo ọ̀nà, jẹ́ kí gbogbo ògo yóò máa jẹ́ ti orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ọba tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ, ológo dídán o, kí lérò ká gbogbo ayé láìkú sí ibì kan, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, alágbára jùlọ, fún mi nírànwọ́ rẹ. Ọba gbogbo àgbáyé o, kí lérò ká gbogbo ayé, Ọlọ́run òtítọ́, lọ́lá orúkọ rẹ. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, àwa kí ọ, a yìn ọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. A sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo rere ayọ̀ tí wọ́n ṣe ní ayé wa, nítorí pé nípa àánú, oore ọ̀fẹ́ àti ojú rere tó ga jùlọ, àní pẹ̀lú agbára tó fi ń jọ̀rọ̀ ní gbogbo tó wà fi jọ̀rọ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi, ìwọ ti fi dá wa láre. Àwa tí ẹnì kọ̀ọ̀kan wa ti bọ́ lọ́gbó tí ń ṣe dàlẹ́bi, àtàwa táwa níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, ayé ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo nípa àánú àti oore ọ̀fẹ́ àti agbára rẹ̀. A sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn, nítorí pé àwa ẹnikẹ́ni nínú òwò tó mọ ìdààmú, ìkorò àti ogun mọ́. Bẹ́ẹ̀ ni àní ìran rere ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, ẹ̀rí rere ayọ̀ bẹ̀rẹ̀ nínú ayé kọ̀ọ̀kan. A sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, títí la ó mọ gbé orúkọ rẹ ga, nítorí pé láti àkókò yìí lọ, àní àwọn èèyàn mọ̀ rí wa, wọ́n sì mọ̀ gbà pé ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sì sọ́nà kankan mọ́. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó gbé wa lórí sókè. Láti àkókò yìí lọ, a mọ̀ tinú ògo bọ́nú ògo, a mọ̀ tinú ọlá bọ́nú ọlá, a mọ̀ tinú gbéga bọ́nú gbéga, inú ṣe rere bọ́ sínú ṣe rere. Gbogbo ìkọlù ayé ẹnì kọ̀ọ̀kan láti ọjọ́ tó ti pẹ́, ọ̀yá, ó padà tẹ̀ wá lọ́wọ́ padà. Ògo àti kọ́kọ́rọ́ ògo èyí tó ti sọnù nínú ọ̀rẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, àní oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó dá tí kálukú padà fún báyìí. Ẹnì kọ̀ọ̀kan wa jẹ́ ẹni tó rógo lò. Ayé ẹnì kọ̀ọ̀kan ò tó mọ ìkorò àti ìnira mọ́, ayé ẹnì kọ̀ọ̀kan ò tó mọ àìsàn àti ìdààmú mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fárúkọ.